Ẹ kú déédéé wòye. Orúkọ tèmi ni Yomi Ṣókọyẹ̀kún. Mo kàn fẹ́ sọ̀rọ̀ nípa àwọn tí wọ́n máa ń struggle láti lóyún. Nǹkan tí mo fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀ ni because incident kan ṣẹlẹ̀ ní Nàìjíríà tó ní lady yẹn lóyún. Àwọn kan ní ó wà entitled láti lóyún, àwọn kan ní kò wà entitled láti lóyún. Unfortunately, she lost her life. Then TikTok tí mo tún wá gbọ́ lónìí, àwọn kan ní kì í ṣe oyún yẹn ló ṣekú pa, pé ó ní àìsàn míì ni. Ọlọ́run ọba bá a foríjì, á tẹ́ sáfẹ́fẹ́ rere. But nǹkan tí mo kàn fẹ́ sọ̀rọ̀ ni pé people, we just talk about everything, but the only way tí èèyàn lè fi talk about something ni pé tó bá yẹ pé ó ṣẹlẹ̀ síyàn. A lot of us Nigeria, tá bá láti Nigeria, Nigerians, ọmọ wa important sí wa pé ká bímọ, very very important, because wọ́n ní kọ́rọ̀ èèyàn má dàbí ejò tó kọjá lórí àpáta tó nípa or something like that. Mi ò mọ̀ bóyá mo sọ bóyá dáadáa. Then wọ́n máa ń instill on us because we believe pé ọmọ máa solidify marriage. Torí ààrẹ náà, àwọn míì, kì í ṣe láyé ìsinyìí o, ayé àtijọ́ tí ìyàwó bá ń bóbìnrin pàápàá, wọ́n á lọ fẹ́ yàwó, wọ́n á rò pé bóyá ó máa bímọ ọkùnrin fáwọn. Some of them, obìnrin ló tún máa bí fún. Mo rí incident kan tí bọ̀bọ́ yẹn tó lọ fẹ́ ìyàwó, ìyàwó ẹ̀ ti bóbìnrin mẹ́rin, ó wá lọ fẹ́ ìyàwó mi pé with the hope á bí ọkùnrin fún, torí wọ́n believe pé ọkùnrin is the real child, pé ó máa carry name. Ìgbà tí ẹni tó lọ fún lóyún máa bímọ, ìbejì ló bí, obìnrin méjì. Ọlọ́run máa mú wa. So nǹkan tí mo fẹ́ sọ̀rọ̀ ni pé ìgbà míì people go through hell láti lóyún. Àwọn míì wọ́n tẹ̀ máa go through hell, tó bá yá wọ́n á jáwọ́ nínú ẹ̀, wọ́n á láwọn ò ṣe mọ́, because IVF yẹn, mi mọ̀ wọ́n, àwọn kan tó ṣe wọ́n ló máa ń dùn yàn and it cost a lot of money. Ìgbà tó kọ́kọ́ bẹ̀rẹ̀, ó lè má wọ́n bíi ti tẹ́lẹ̀ mọ̀ sí, but tí bá sọ ń sìn pé kì í ṣe gbogbo wa la máa bímọ, wọ́n á ní àṣẹ torí pé ìwọ bímọ. But maybe nítorí iṣẹ́ tí mò ń ṣe, I've been to many homes tó yẹ pé they decided páwọn ò ní bímọ. Wọ́n lè bímọ, but àwọn méjèèjì decide páwọn ò ní bímọ and they been married over 60 years. Ìgbà míì máa fi bá wọn ṣeré pé ìyẹn ò lè ṣẹlẹ̀ lọ́dọ̀ wa o. Wọ́n ní, "Really?" Mo ní, "No, tó bá ti bímọ fọkàn lè lé ẹ lọ nítorí ẹ̀." Wọ́n bá rẹ́rìn. Àwọn míì wọ́n láwọn ò fẹ́ wàhálà ọmọ. Ẹlòmíì ó ti rí ìrírí nípa bí àwọn ọmọ míì ṣe máa ń ṣe, so ó ti put her off, because ayé tá wà ń sìn, a lot of àwọn ọmọ tá à ń bí, ọ̀dájú ọmọ ni wọ́n o. They are selfish, especially àwa tá wà l'abroad. Ṣé àwa tá tẹ̀bí sí Nàìjíríà ṣì ní value pé láti tọ́jú àwọn parents ẹ̀? Àwọn ọmọ ìlú yìí, wọ́n á tọ́jú ara wọn, á tún ṣẹ́ sílẹ̀ kó tó rántí ìyá àbí bàbá. I've been to many homes títí tó yẹ pé àwọn parents wọn, they are abandoned. Wàá dẹ̀ rí fọ́tò gbogbo àwọn ọmọ yẹn lára ògiri, successful children. Àwọn ọmọ ọmọ náà, àwọn ọlọ́ba wọn raise ẹ̀, nobody. Ìkan ni mo ṣì ń bá sọ̀rọ̀ lánàá tó ní màmá òun, ibi facility tó fi sí, wọn ò tọ́jú ẹ̀ dáadáa. Ó kù díẹ̀ kí n béèrè lọ́wọ́ ẹ̀ pé kí ló kọ̀ sí yín láti gbé màmá yín sọ́dọ̀, but mi ì lè sọ fún un torí ó lè lọ report mi sí ibi iṣẹ́ mi. Àwọn ọmọ ọ̀sìn dey eager láti lọ throw ẹ̀ síbi kan torí ẹ̀ nísìn. If you are in your 60s, máa ronú ibi tó fẹ́ gbé o, máa ronú ibi tó fẹ́ gbé, because tó bá yẹ ẹsẹ̀ yóò ní lè dìde, kò ní lè rìn mọ́ o. Then there's a lot of diseases tó kì í jẹ́ kéèyàn lè bímọ. For example, ẹni tó bí without uterus, ibi tó lè gbọ́mọ sí kò nígbà tó bí, kò lè bímọ. Ẹlòmíì, wọ́n ló ní toxins nínú, ó máa lóyún bó máa miscarry. And some people, tó bá ti lóyún bẹ́ẹ̀, tí àwọn doctor bá kọ bí ara sí, mo ti gbàgbé òyìnbó tó ń pè, but uterus wọ́n gbà mí, wọ́n máa sú ẹ̀ tí ọmọ yẹn ò ní jábọ́. So tó bá kù díẹ̀ kó bímọ yẹn, wọ́n á release sutures ẹ̀, so ọmọ yẹn, wọ́n á lè bímọ yẹn.
Àwọn míì, wọ́n ní àrùn kan tán àwọn olóyìnbó ń pè ní endometriosis. Lining uterus wọn tó line inú uterus wa, lining yẹn inú uterus wa ló wà, but tí wọ́n ó máa tún wà níta uterus. Ìgbà míì wọ́n máa ń ní pelvic pain, serious pelvic pain. Ó máa ń fa kí ó máa rẹ̀ wọ́n, ó máa ń fa kó máa tọ̀tọ̀tọ̀ ṣúkẹ́ ṣúkẹ́ ṣúkẹ́. And most of the time, wọ́n lè ṣe surgery fún wọn, but a lot of times, tó bá jẹ́ pé wọ́n máa ń ní severe bleeding, torí ẹlòmíì ẹ̀jẹ̀ máa máa dà lára ẹ̀ ní, ẹlòmíì towel ló máa máa fi gbẹ̀jẹ̀, wọ́n á ṣe hysterectomy fún, wọ́n á gbé gbogbo ilé ọmọ ẹ̀ jáde. Ẹni tó bá dẹ̀ ti gbé gbogbo ilé ọmọ ẹ̀ jáde, ó like kò tiẹ̀ lè bímọ, because uterus ọmọ máa dúró sí, wọ́n ti gbé jáde. Ọlọ́run máa mú wa. Torí ẹ̀ ló ṣe wà important kí àwa obìnrin ká máa ṣe pap smear wa regularly. I do mine every 3 years, torí gbà mí mo máa ní abnormal reading, so they suggested it to me. I used to do it every year, they change it to every 3 years nísìn. Ẹlòmíì látijọ́ tó ti dé ìlú kò ṣe pap smear rí. Tí nǹkan bá ṣe ń sìn, wọ́n á ní wọ́n ń ṣe àwọn. Kì í ṣe gbogbo èèyàn ló máa lè bímọ, but nǹkan tí mo kàn rí nípa wa ni pé I knew a lot of people tó lè bímọ, but they capable of adopting. Èmi ò mọ why tí àwọn èèyàn kì í lè adopt ọmọ bí irú ìlú yìí, because I've been to many homes wọ́n máa adopt ọmọ, ọkọ ṣe surrogacy. And Nigeria, gbogbo nǹkan ló máa ń fa ojú tì fún wa. Ó máa wà so hard for somebody to come and pé mo fẹ́ adopt ọmọ. Ojú tì ní fún wọn, ojú tì ní surrogacy. A lot of people ló jẹ́ pé they did surrogacy in Nigeria yẹn, they will fly abroad and do surrogacy. Wọ́n láwọn làwọn lóyún, àwọn làwọn bímọ yẹn. Àwọn míì pàápàá wọn ní ṣó ojú àwọn ọmọ yẹn. I don't know why. There's only person tí mo kà rí, she's an actress, tó lóun ṣe surrogacy. Ẹnu ẹ̀ ni mo ti kọ́kọ́ máa gbọ́ pé ó tó admit ẹ̀. None of all those celebrities in Nigeria tó yẹ pé wọ́n máa láwọn lọ, àwọn lọ bímọ síbi kan, àwọn bíbejì, àwọn bíbẹ́ta, àwọn bíbẹrin, they will never admit to surrogacy. Ìwọ gbogbo nǹkan ló máa ń fa ojú tì fún wa. A kì í lè sọ̀rọ̀ ara wa síta. We hide everything. Some people bleed. Èèyàn kan ti wá kí mi rí tí mo wọ bathroom yẹn, mo wá béèrè lọ́wọ́ pé ṣé bleeding yẹn ló pọ̀ tó ní yẹ pé òun ti wà lẹ́nu ẹ̀ tipẹ́. Àmọ́ ní no, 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 no. Mo ní kó lọ ṣe hysterectomy. Ó kọ́kọ́ fà kékọ́rí kinní kan. Mo ní ṣé o sì fẹ́ bímọ? Ní no, òun ti bímọ enough. Mo ní kó lọ ṣe. Finally she did it. Mo ní because tó bá ti ṣe pé wọ́n rí ovary cancer, wọ́n rí uterus cancer, gbogbo cervical cancer, kì í ṣe portion ẹ̀ mọ́. Ó wá ní ìgbà tó wá ṣó wá dúpẹ́ lọ́wọ́ mi. Ó ní inú òun dùn kóun listen sí mi. A kì í fọ̀rọ̀ ara wa lọ́ra wa, because ní Nàìjíríà wọ́n máa ní kì í ṣe gbogbo aṣọ nìyẹn sá lórùn, but ìlú yìí, they will tell you everything o. Bóyá nítorí pé èèyàn jẹ́ stranger, they will tell you. Tó bá ní mental problem, wọ́n á sọ fún ẹ. Tí ìyá wọn bá ní Alzheimer's, wọ́n máa sọ fún ẹ. Tó bá ní bipolar, wọ́n máa sọ fún ẹ. Wọ́n láwọn gangan pàápàá tó ń wá àwọn ní bipolar. Mo ti délé couple rí tó yẹ pé both of them are on Prozac. Gbàgbé pé mo tẹ̀ máa reconcile medication wọn. You will sit there and I have enough knowledge pé tó bá fi oògùn hàn mí sí, màá sọ nǹkan tó ń ṣe fún yàn, because wọ́n kọ́ wa ní school. Then iṣẹ́ wa, teaching about medication ni majority iṣẹ́ wa tá à ń ṣe nísìn. Kì í ṣe gbogbo èèyàn ló máa lè bímọ, but look into IVF. Tó bá dẹ̀ work fún ẹ, look into adoption, look into surrogacy. Torí ẹlòmíì pàápàá, ọkọ ẹ ní low sperm count, sperm count ẹlòmíì, sperm ẹlòmíì ló máa fi lóyún. Wọ́n kàn wo genetics component sí ọkọ ẹ yẹn, Ìwọ tó bá pẹ́ ẹni tó ga ni, wọ́n á wọ ẹni tó ga tó rí bíi tiẹ̀ náà. Wọ́n á dẹ̀ ẹlòmíràn ní òun fẹ́ IQ, ẹni tó ní IQ gan, wọ́n á screen ẹ̀. A lot of students tó wà nílùú Ìdó, they sell their sperm sáwọn fertility facility. Kọ́tẹ́lómi fi ń gbéra ní college yẹn. To me, I don't really agree about it because àwọn ọmọ tó bá donate sperm ọ̀ fún yàn, táwọn ọmọ yẹn bá lọ marry ara wọn in the future ńkọ́? But aside nìyẹn. Bó kí ṣe gbogbo èèyàn ló máa lè bímọ. Then tó bá ti sọ fún wa pé a lè carry ọmọ, let's listen to our medical doctor. Bí mo rántí ìgbà tí mo lóyún second born mi, mo kàn inú kan run mí níjọ́ yẹn ni, mo dẹ̀ bẹ̀rẹ̀ sí bleed. Kì í ṣe pé oyún yẹn tẹ̀ tí ì pẹ́ náà, bóyá I was like 2-3 months pregnant. Kíákíá ni mo drive ara mi lọ sọ́dọ̀ sí hospital tó wà lẹ́gbẹ̀ẹ́ mi. Èmi rò pé ọmọ tẹ̀ ti bàjẹ́ ni. Wọ́n ní no, pé nǹkan tí mo ní is threatening abortion, pé ọmọ yẹn fẹ́ wá bọ̀. Wọ́n ṣe ultrasound, wọ́n fi hàn mí, ó sì ń mí bẹ̀ tótótótótó. Ọmọ mi náà ló máa pé almost 37 years old, ó máa pé 37 in a few days now. Ọlọ́run máa mú gbogbo wa. Let's listen to our doctor. Kì í ṣe gbogbo èèyàn ló lè carry ọmọ to term. I knew somebody before, ó máa ń ní miscarriage. Nígbà tó sú, ó give up, ó dẹ̀ lọ adopt. Ẹ má yẹ kéèyàn kan máa tàn yàn. Ẹlòmíì, gbogbo wọn tó bá ń ṣe religion ló máa máa quote. Àìmọye èèyàn tó ti kú, tó ti kú dànù torí false prophecy tó máa sọ fún ẹ, má lọ rí doctor. Àwọn dẹ̀ lọ rí doctor, wọ́n máa fún ẹ ní omi àdúrà. Lady kan, omi àdúrà lọ fún títí ó fi bẹ̀rẹ̀ sí ní aneurysm, ẹ̀jẹ̀ ń yọ ní gbogbo ibi tí holes wà lára ẹ̀ ni, and she died and the baby died. Ẹ jẹ́ ká máa lo ọpọlọ wa fún gbogbo nǹkan tá a bá ń ṣe o. Ká máa lo ọpọlọ wa o. Ọlọ́run ò ní sọ̀kalẹ̀ kó dúró síwájú wa, èèyàn ló máa rán o. Èèyàn yẹn dẹ̀ ní doctor ń gbà míì. And kì í ṣe ìgbà tá a bá sick ló yẹ ká lọ rí doctor. Every year, èèyàn ní láti lọ ṣe physical, kó gbà tó ẹ, kó gbẹ̀jẹ̀. Ẹni tó bá lóyún, wọ́n á sọ fún ẹ nǹkan tó lè ṣe, nǹkan tó lè ṣe. Ẹlòmíì tó bá ti lóyún báyìí, complete bed rest ló máa wà. I have some of them as family and friends, complete bed rest ni, wọn ò lè ṣe nǹkan kan because wọ́n bá mì jù, ọmọ yẹn lè jábọ́. So they put them on bed rest. I knew few here, wọ́n adopt ọmọ, wọ́n gbégbé ayé àlàáfíà. But you see some people, they be crying until they are in their 70s páwọn ò lè bímọ. Why can't you adopt a child? Orí ọmọ ló ń pọmọ wáyé ńgbà míì. Mo ti rí àìmọye tó jẹ́ pé wọ́n kàn máa lọ adopt, wọ́n á dẹ̀ wá lóyún. But listen to your doctor. Àìmọye ní Nàìjíríà tó jẹ́ pé ó máa bímọ báyìí ni ó máa kú ni. Preeclampsia ló ń pè, high blood pressure, ó máa raise ni. Then wọ́n ti ní tíyàn bá ti lóyún 20 weeks ní kíní ẹ̀ ti máa affect yàn. Ọlọ́run máa mú gbogbo wa o. Tíyàn bá rí immediate attention from hospital or doctor, ẹ̀mí èèyàn lè lose ẹ̀. Ọlọ́run máa mú gbogbo wa. Preeclampsia ló ń pè, high blood pressure. Torí ẹ̀ ló ṣe máa ń fún yàn ní blood pressure medication. Ìgbà míì, wọ́n á fún ẹ ní magnesium nítorí kó má lọ ní seizures. Ọlọ́run ní mú gbogbo wa. Ẹ jẹ́ ká máa listen sára wa o. Engine ni ó máa ní check, check, check. Ọlọ́run ní mú gbogbo wa. Àdẹ́ní bọ́ ọjọ́ ọlọ́jọ́ lọ. Peace out. Ire o.